Ẹ̀yin Òkè Ògùn, ẹ̀yin náà ò ṣe lọ ọ̀dọ̀ ààrẹ kẹ́ ẹ ní baba kẹ́ ẹ pẹ́ abẹ́ ẹ̀ mọ̀ pé lára pẹ́pẹ́ fúrú náà ni ọ̀rọ̀ tá à ń wọ yìí náà wà. Ààrẹ orílẹ̀-èdè ti gbóhùn yín rí.
Ó ti gbóhùn wa dáadáa. Àwọn kan ní àǹfààní láti dọ́dọ̀ ààrẹ, ká sọ ètò ìṣòdodo. Àwọn kan ò láǹfààní, ara pínre láàárẹ̀ tá à ń wí náà nìyẹn.
Àwọn kan ò láǹfààní.
Ara pínre tá a rí wí.
Gbogbo èèyàn náà kó lè rà ààrẹ.
Ara pínre láàárẹ̀ ni ààrẹ gbogbo wa ni, kì í ṣe ààrẹ nìkan. A mọ̀ pé wọ́n ń tilẹ̀kùn mọ́ àwọn kan.
Wọ́n ń tilẹ̀kùn.
Ó jẹ́ Ògbómọ̀ṣọ́ ni, bó jẹ́ Ọ̀yọ́ ni, bó jẹ́ Ìbàràpá ni. So
Kò sì yẹ kí wọ́n tilẹ̀kùn mọ́ ọmọ onílé o.
So, ṣùgbọ́n àwa náà ti ń pariwo. Ohun tá a fi ń pariwo ní pé tó ẹ má tilẹ̀kùn mọ́ wa o, à ń bẹ́ ń bẹ́ o.
Níṣẹ́ yìí náà wá dọ́dọ̀ ààrẹ pé wọ́n mọ̀ ń tilẹ̀kùn mọ́ wa.
A ní wọ́n ń tilẹ̀kùn mọ́ ẹni ṣe adọ́dọ̀ ààrẹ. Ṣé ni wọ́n bá tilẹ̀kùn mọ́, ó lè
Ó lè débẹ̀.
Ṣùgbọ́n à ń pariwo lórí rédíò, à ń pariwo lórí tẹlifíṣàn, a sì ń kọ̀wé sáàrẹ, ààrẹ sì ti rí ìwé wa.
Ah, kọ́ má tilẹ̀kùn ọmọ onílé o.
Bẹ́ẹ̀ ni, kí wọ́n má rẹ̀ wá jẹ. Ààrẹ náà ni ó yanjú gbogbo ọ̀rọ̀ yìí. Ṣé bó ti gbọ́ ọ̀rọ̀ wa, ó sì ti rí àwọn tí wọ́n wà ń bá òun.
Ẹ mà ní wọ́n tilẹ̀kùn mọ́ ọmọ onílé, bó lẹ ṣe ráàrẹ?
Àlọ́ gbọ́rọ̀ wa.
Ẹ wọ́n gbọ́rọ̀ yín.
Kì í ṣe pé bóyá ààrẹ lójúkojú. Mo ní bẹ́ẹ̀ yẹn ṣe lè bá yẹn sọ̀rọ̀. Ibi fóònù ń bẹ téèyàn fi máa bá yẹn sọ̀rọ̀. Ìwé ìròyìn sì ń bẹ téèyàn fi ń bá yẹn sọ̀rọ̀.
Bàbá sì mọ́ kàwé ìròyìn o.
Kò sí tẹlifíṣàn ń bẹ téèyàn fi máa bá yẹn sọ̀rọ̀.
Rédíò náà bàbá máa gbọ́.
Rédíò ń bẹ.
Bí bàbá ò gbọ́, àwọn olùlọ tí ó gbọ́ ó sọ fún bàbá.
So ọgbọ́ yàtọ̀ sí pórí wa. Méjèèjì.
Ilẹ̀kùn tí wọ́n ti mọ́ ọmọ onílé ni bàbá ò fi rí yín.
Òun ni ò jẹ́ wọ́n rí wa.
Ah, ilẹ̀kùn àwọn oníwà ń tilẹ̀kùn mọ́ ọmọ onílé.
Àwọn tó ń tilẹ̀kùn mọ́.
Àwọn kan ló ń tilẹ̀kùn.
Bẹ́ẹ̀ ni. Àwọn tí wọ́n fẹ́ ṣèfẹ́ ara wọn.
Àwọn èèyàn yìí mọ̀ lé o, ẹ sì ń tilẹ̀kùn mọ́ ọmọ onílé.